Usman Muhyiddin.
Ọmọ ọdún mélòó ni ẹ́?
21.
School wo ló ń lọ?
Kwara State University.
Department wo ló wà?
Public admin.
Kí làwọn ọmọ yẹn ṣe fún ẹ?
Wọ́n ṣe nǹkan fún mi.
Báwo ni ọmọ yẹn ṣe jẹ́ sí ẹ?
Wọ́n kò sí gbàyà.
Báwo làwọn ọmọ yẹn ṣe jẹ́ sí ẹ?
Gbórí sókè.
Bí a family ṣá, family.
Ìwọ náà tó.
Family bí báwo?
Bí ẹ̀gbọ́n mi ló fẹ́ àǹtí àwọn ọmọ yẹn.
Àǹtí àwọn ọmọ yẹn àbí ìyá àwọn ọmọ yẹn?
Ìkan àǹtí, ìkan ìyá ọmọ ẹ̀ and then ìkan àbúrò ẹ̀.
Ok, èwo ló jẹ́ ọmọ ìyàwó ẹ̀gbọ́n ẹ nínú wọn? Lójú sókè.
Samson.
Èkejì ńkọ́?
Thompson.
Thompson. Ibo lẹ ti kó àwọn ọmọ yẹn?
Ní field.
Ṣé wọ́n dẹ́ ẹ mọ̀ tẹ́lẹ̀?
Wọ́n dá mi mọ̀.
Ibo ló wá sọ fún wọn pé òun kó wọn lọ?
Mo sọ fún wọn pé a kàn fẹ́ ṣeré jáde ni.
Ọ̀kadà ló fi kó wọn. Ṣé o ti máa ń kó wọn jáde bẹ́ẹ̀ yẹn tẹ́lẹ̀?
Ẹ̀rọ tí máa ń wá mi wálé àti máa ń ṣeré tẹ́lẹ̀.
Àdúgbò kan náà lẹ́jọ́ ń gbé.
Bẹ́ẹ̀.
Ìgbà tẹ́ wá gbé wọn, ibo lẹ gbé wọn lọ?
Gbé wọn lọ sí side ibì kan ní Kókà.
Ní
Side ibì kan ní Kókà.
Nínú Òṣogbo náà?
Bẹ́ẹ̀.
Èló ni ẹ fẹ́ gbà lọ́wọ́ àwọn òbí ẹ̀?
Àgbà a ní kán mú 25 million.
Wọ́n mú?
25 million.
Kí lẹ fẹ́ fi owó yẹn ṣe?
Mi.
Kí lẹ wá ṣe fáwọn ọmọ yẹn nígbà tẹ́ kó wọn dénú gbó?
A so wọ́n mọ́lẹ̀.
Ẹ so wọ́n mọ́gi. Kí làwọn ọmọ yẹn sọ nígbà tó ń so wọ́n mọ́gi?
Wọ́n sọ pé kí la fẹ́ ṣe, mo sọ fún wọn pé mo fẹ́ pé màá padà wá bá wọn, màá padà wá tún wọn sí.
Kí lẹ̀ ń fáwọn ọmọ yẹn jẹ lọ́jọ́ mẹ́rẹ̀ẹ̀rin?
Mo ra bread àti big apple, bread àti drinks.
Lẹ̀ ń fún wọn ní ojoojúmọ́. So ìgbà tí wọ́n kú, kí lẹ wá ṣe?
Ìgbà tí wọ́n kú la stop láti pe bàbá yẹn.
Báwo ni wọ́n ṣe kú gan?
Mi ò mọ bí wọ́n ṣe kú torí a so wọ́n mọ́lẹ̀, bí àwọn ọmọ yẹn náà fẹ́ try láti escape ni, so bí ọkùnrin yẹn ṣe fún wọn ni.
Ok, so ẹ kàn débẹ̀ lẹ bá wọn tán ti kú. So ìgbà tán wá àwọn ọmọ yẹn, àwọn òbí wọn, wọn wá sọ fáwọn òbí tiẹ̀ pé wọ́n ń wọ́ ọmọ?
Wọ́n sọ fún wọn.
Kí ni ìwọ wá ń sọ?
Mi ò sọ wọn.
Kí ni ìyá àwọn ọmọ yẹn ṣe fún ẹ?
Kò ṣe nǹkan fún mi.
Ṣé ìyá àwọn ọmọ yẹn ó burú mọ́ ẹ tẹ́lẹ̀?
Kò burú mọ́ mi.
Ẹ́?
Kò burú mọ́ mi.
Kí ló wá dé tó fi ṣe nǹkan tó ṣe fún un?
Kò sí. Kò sí, kò sí.
Ibo ṣé ẹ sọ pé kán gbówó yẹn wá ni àbí kán transfer sí yín?
Kán gbé wá.
Ibo ló sọ pé kán gbé wọn kán gbé sí?
Àti sọ obìnrin kan fún bàbá yẹn.
Ok, wọ́n wá owó yẹn. Ibo ló ti mọ Fúlàní tẹ́jọ ṣiṣẹ́ yẹn?
A jọ ń gbé ládùúgbò ni.
Ẹ jọ ń gbé ládùúgbò láti gbà wo?
Ó ti pẹ́, ó ti pẹ́ díẹ̀.
Tẹ̀ ti mọ̀. So nígbà táwọn ọmọ yẹn wá kú, báwo ló ṣe feel?
Ó dùn mí gan.
O ò dẹ̀ lọ sọ́nlé. So báwo wá náà ṣe rí ẹ mú?
Wọ́n track number.
Wọ́n track number, wọ́n wá mú ẹ mú. So àwọn òbí àwọn ọmọ yẹn, ìyá ọmọ yẹn sì, kí ló fẹ́ sọ fún wọn?
Mi ní much tí mo fẹ́ sọ fún wọn.
Ẹ́?
Mi ní much tí mo fẹ́ sọ fún wọn ju wọ́n má bínú, kan forí jì mí.
Kán má bínú, kán forí jìn ẹ́. Bros, ẹ sọ̀rọ̀ sókè, kí lorúkọ yín?
Mahmood Isa.
Ọmọ ọdún mélòó ni ẹ́?
20 years.
Ọmọ ìlú bo ni ẹ́?
Kwara State.
Ẹ̀, iṣẹ́ kí ló ń ṣe?
Mẹ́kò.
O parí secondary school kó tó bẹ̀rẹ̀ mẹ́kò?
Bẹ́ẹ̀.
Ibo ló ti ń kọ́ṣẹ́?
Òkèlèbè.
Lóṣogbo ń bí báyìí?
Bẹ́ẹ̀.
Ta ló mú ẹ wá ṣòṣogbo? Ṣáwọn òbí ẹ wà ń bí báyìí?
Bẹ́ẹ̀, wọ́n wà lóṣogbo.
Ok, ṣé ìwọ làkọ́bí àbí àbíkẹ́yìn?
Èmi làbíkẹ́yìn, last born.
Ok, kí ló ṣẹlẹ̀? Kí ló gbé ẹ débí?
Kidnapper.
Kidnapper?
Yes.
Kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Ìjínigbé.
Ta ló jí gbé?
Àwọn ọmọ méjì.
Kí lorúkọ wọn?
Thompson àti Thompson àti Samson.
Ibo ló ti mọ̀ wọ́n?
Àdúgbò.
Ṣé ilé yín súnmọ́ra wọn?
Kò súnmọ́ra wọn.
Báwo ló ṣe wá mọ̀ wọ́n?
Through bàbá ẹ̀.
Ẹ ti ń ṣọ́ àwọn ọmọ yẹn tipẹ́?
Àti sọ̀rọ̀ àsọ̀rọ̀ ti pẹ́.
Kí ló dé tẹ́ fi gbé wọn kélébé? Kí ló dé tí ẹ fi jí wọn gbé?
A fẹ́ fi gbowó.
Èló lẹ fẹ́ gbà?
25 million.
Million. So ẹ ti pe àwọn, ibo lẹ ti gbé wọn?
Ní field.
Orí field, wọ́n lọ gbá bọ̀. Ẹ kàn ṣe alẹ́ ni àbí ọ̀sán?
Ìrọ̀lẹ́.
Ìrọ̀lẹ́. Kí lẹ wá fi gbé wọn? Ọ̀kadà lẹ fi kó wọn àbí mọ́tò?
Bẹ́ẹ̀, ọ̀kadà.
Níbo lẹ gbé wọn lọ?
A gbé wọn lọ sí inú kókà.
Inú kókà, ilé àbí ibo?
Inú igbó.
Inú igbó.
Ẹ̀.
Ọjọ́ mélòó lẹ lò ń bẹ̀?
4 days.
Ṣé ẹ ti gbọ́mọ rí?
No.
Báwo lẹ ṣe wá mọ ibi tó wà nínú kókà yẹn?
Síbi tí ọmọ
Ibi tẹ́ ẹ gbé wọn lọ.
Mo kàn mọ ibì kan bẹ́ẹ̀, mo mọ àṣẹ inú igbó, mo máa ń dẹran.
Ẹ̀yin mélòó lẹ́jọ́ iṣẹ́ yẹn?
Ó máa ń dẹran.
Àwọn méjì.
Wọ́n ti ta ni?
Ó máa ń dẹran ló ṣe mọ ibi pé ilé kan wà nínú kókà yẹn?
No, Inú igbó, kì í ṣe ilé.
Kò sí ilé ńbẹ̀, ẹ wà ní open place fún ọjọ́ 4. Ta ló wá pè? Báwo ló ṣe mọ nọ́mbà àwọn òbí ọmọ àwọn ọmọ yẹn?
Tó ń bá àwọn Fúlàní ṣiṣẹ́ ni àbí Fúlàní ni wọ́n?
Ọmọ yìí ni, ọmọ yìí ló mọ nọ́mbà, ló mọ true wọn.
Ló mọ nọ́mbà àwọn òbí ọmọ yẹn, ó wá pè wọ́n. Ṣé wọ́n ti wá gbówó yẹn wá fún yín?
Wọ́n ti gbé wá.
Báwo wá làṣírí yín ṣe tú?
Wọ́n track number.
Nọ́mbà tó fi ń pè náà track. Ọjọ́ kẹrin náà mú yín?
Bẹ́ẹ̀.
Wọ́n kàn wá bá yín níbẹ̀ náà ni?
Kílẹ̀ fáwọn ọmọ yẹn jẹ fún
Wọ́n track number, wọ́n dẹ̀ mú bọ̀bọ̀ yìí.
Ọjọ́ 4 yẹn, kí lẹ̀ ń fáwọn ọmọ?
À ń fún wọn ní bread àti big cola.
Ta ló ń lọ rà á?
Àjọ ń gbà sí ara náà.
Ẹjọ́ ẹ lọ sí gbòòrò lọ rà á. Kí lẹ fẹ́ fowó yẹn ṣe gan? 25 million yẹn, kí lẹ fẹ́ fi ṣe?
Àìfi dá business.
Business kí ni?
A kàn fẹ́ máa.
Àwọn ọmọ yẹn wá dàbà, àwọn ọmọ yẹn dà?
Àwọn ọmọ yẹn ti kú.
Bóò ló ṣe jẹ́? Ta ló pa wọ́n?
Ìgbà tá a sun wọ́n sínú igbó.
Má parọ́ o.
Ìgbà tá a sun wọ́n sínú igbó, ibi tí wọ́n ti ń dúradúra ni okùn yẹn ti fún wọn lọ́rùn náà ti kú síbẹ̀.
Ok, ẹ so wọ́n mọ́lẹ̀ ni?
Bó lẹ ṣe so wọ́n?
A so wọ́n mọ́gi.
Ọkọ̀ ẹ̀sùn wọn mọ́gi sínú igbó. Ṣé àwọn òbí wọn ò fẹ́ gbówó wá ni, àbí kí ló tán pẹ́ lọ́dọ̀ yín bẹ́ẹ̀ yẹn?
Time yẹn ò tí pé.
Time tí
Tí wọ́n fẹ́ sanwó ti pè.
Kò tí ì pé.
Ọjọ́ mélòó lẹ fún wọn láti wo owó yẹn?
6 days.
Ọjọ́ 6. So ọjọ́ kẹrin làwọn ọmọ yẹn kú.
Ẹ.
Àwọn méjèèjì?
Ẹ.
Àbẹ̀wò mọ̀ pa wọ́n?
No.
Ojú yín náà ṣe kú?
Bẹ́ẹ̀. No.
Ẹ.
Wọ́n bá wọn tó ti kú.
Ibo lẹ́yìn méjèèjì lọ?
Ó lọ, ó jáde, èmi náà dẹran lọ.
Bọ̀ ṣé bó sọ́nsìn pé ẹ máa ń gbà fúnra yín ni, kí ló tó ń parọ́?
Ẹ máa ń gbà síra yín.
No, kí ẹ pé n tó ṣẹlẹ̀ ni pé tá a bá fẹ́ lọ oúnjẹ, tá a wà ní SBC, tá a lọ bí kankan la máa ń gbà fúnra wa.
Ó sọ̀rọ̀ sókè dáadáa, kò wọlé dáadáa.
Tá a lọ bí kankan la máa ń gbà fúnra, la máa ń oúnjẹ.
Báwo ló ṣe mọ̀ bá ṣe ń jíyàn gbé?
Mo kàn lu idea ni, mi mọ̀ bá ṣe ń jiyàn.
Irú ẹ̀rí.
Ṣùgbọ́n o sọ pé o dẹ ẹran lọ, ṣé ẹ̀yin lọ máa ń sunlé tẹ fà àwọn ọmọ yẹn sínú igbó ni, àbí báwo?
Ẹ.
Ẹ̀yin á
Àwa máa lọ ilé, a máa fa ọmọ yẹn.
Àwọn òbí ẹ̀ ò dẹ̀ mọ̀ pé ẹ fà àwọn ọmọ kan pamọ́?
Àwọn òbí ọmọ yẹn.
Àwọn òbí tiẹ̀?
Òbí tiẹ̀.
Bẹ́ẹ̀.
Àwọn òbí tiẹ̀ ò mọ̀. Àwọn òbí ọmọ yẹn náà, wọn ò sọ̀rọ̀ ládùúgbò ẹ̀ gbọ́ pé wọ́n ń wá àwọn ọmọ wọn?
Èmi ò gbọ́ o, torí èmi ò kí ń gbélé.
Ibo ni wọ́n máa ń gbé?
Mo máa ń dẹran, mi ò kí ń gbégbó mọ́ọ̀tì.
Fúlàní darandaran ni ọ́.
Fúlàní ní àrẹ.
Níbo ló ti mọ?
Àdúgbò lájọ wà.
Wọ́n ní ẹran nìkan kó lọ máa sọ ilé àwọn ènìyàn, kó fi máa wo reaction àwọn òbí ẹ̀.
Aṣọ ẹnìkan kan.
Àwọn yòókù wo lẹ́jọ́ ń ṣe? Àwọn wo lẹ́jọ́ ń ṣe?
Àwọn méjì náà.
Méjì péré ni.
Àkọ́kọ́ dẹ̀ lélẹ́yìí. Ṣùgbọ́n táwọn ọmọ yẹn wá kú tán, báwo la kí lẹ ṣe?
A lè pe bàbá yẹn mọ́.
Ẹ fi wọ́n síbẹ̀ àbí kí lẹ ṣe?
A fi wọ́n síbẹ̀. Ìgbà tá a rí pé wọ́n ti kú, a gbọ́n owó yẹn.
Ẹ ṣe kí ni?
A nílò owó yẹn mọ́ ìgbà tó ti kú.
So ẹ wá kúrò ńbẹ̀, ẹ fà àwọn ọmọ yẹn síbẹ̀.
Ẹ.
Ọjọ́ kèlò náà tó rókò àwọn ọmọ yẹn?
Ọjọ́ kẹrin náà ni.
Ọjọ́ kẹrin lẹ́yìn ìgbà tó ti kú tán, ọjọ́ kẹrin tó rí wọn.
Ẹ tún fẹ́ tún mi ṣe àbí?
No.